Kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ bá ti ṣe rí ní gbogbo àyè ibi tí a bá wà. Ní ọ̀dọ̀ wa níbí àti tí wà ní ọjọ́ Sunday sí ọwọ́ ọ̀sán sí ọwọ́ ìrọ̀lẹ́. Ó lè jáde ní ọ̀dọ̀ ẹlòmíì, ó sì lè jẹ́ pé ojú ọ̀sán náà làwọn náà wà ní gbogbo àyè ibi tí wọ́n bá wà. A wá fi ọlá bí Ọlọ́run bá ṣe ń jẹ́ òun tí ń ṣe ọ̀kan ṣoṣo rẹ̀, a fi bẹ̀ wá kí Ọlọ́run bá kí ó má ṣì ẹnì kankan wa darí. Ṣé rí, wọ́n ní iṣu tí èèyàn bá tẹnu mọ́ kì í jóná. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ṣe rí. A fẹ́ bẹ̀ wá ní orúkọ Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ àti gbogbo ààyè tí kálukú bá fi gbà Ọlọ́run bá gbọ́ ni a fẹ́ fi bẹ̀ wá. Àwọn nǹkan tí ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe àwọn ìbéèrè tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni a sì ti ṣẹra wa lọ́nà tó bá pọ̀ nínú àìṣe ìwádìí tó jẹ́ pé ìfẹ́ inú ni a fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fọkàn sí wípé ẹ̀tanú, àìfẹ́ ìlọsíwájú fún ọmọlàkejì ó kún nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàárín ọ̀rọ̀ imam pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìlú Ògbómọ̀ṣọ́ tí débi ọ̀rọ̀ ọlọ́badé. Nǹkan tí mo fẹ́ rọ̀ wá ni pé ẹ rí pé a ti polongo wípé a fẹ́ sọ àwọn ìdí 10 ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ìdí 10 yìí tó jẹ́ pé ló nípọn jù tó fa bí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ṣe rí bí ó ti ṣe rí yìí, tí a wá ń bẹ̀ wá pé gbogbo àwọn tí a tag sórí fídíò yìí, bẹ́ẹ̀ la ṣe fẹ́ tag wọn títí tí Ọlọ́run ọba tó fi jẹ́ ká yanjú gbogbo àwọn ìtumọ̀ tí ó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, tí kálukú fi bá wa fi ojú inú, tí wọ́n fi bá wa wò ó. Torí láyé jọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àtúnṣe bá lábẹ́ ilé tí kò dìgbà tí ọlọ́pàá àbí òfin àbí nǹkan kan míì tí ó bá dá sí. Ṣùgbọ́n torí ìrẹ́jẹ tó wà lórí nǹkan tí ó wà nílẹ̀ yìí, ó ti jẹ́ kí a sọ gbogbo rẹ̀ di ọ̀rọ̀ òfin tó fi já sí pé ẹni tí ò bá ti ní agbára, gbogbo ohun tí alágbára bá ní tó bá ti ná lé lórí, a jẹ́ pé ó ti mú jẹ nìyẹn. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn tí wọ́n ń dé ààyè ibì kan, tẹ́ ká tún túbọ̀ tún máa yẹ̀ wò, torí pé bá ti ṣe ń sá fún pé a ò fẹ́ ìta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ọ̀nà àrà oríṣiríṣi tó ń gbé jáde látòrí pé bí ó bá dogun kó dogun, tí ó bá di ọ̀tẹ̀ kó di ọ̀tẹ̀. Níbi àwàdà, èèyàn máa bá tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ pàdé lọ́pọ̀lọpọ̀ gbà. Gbogbo nǹkan tí àwọn èèyàn tí a fi ṣe yẹ̀yẹ́ káàkiri ayé lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde Barrister sí gbogbo àwọn àfá, ó lè bọ́ sí àpò ìbínú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfá, ó sì lè bọ́ sí àpò ìbínú ẹlòmíì tí ètí ń ṣe àfá lórí pé bóyá tó bá ní nǹkan kan tó wà láàárín òun pẹ̀lú Alhaji Wasiu Ayinde, yóò tẹpẹlẹ mọ́ pé lórí eléyìí gan tó ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn wípé arákùnrin yìí bí wọ́n ti ṣe ń ròyìn rẹ̀ lọ́nà àìda, bẹ́ẹ̀ ló ti ṣe rí. Èmi ò kọ́ ti Alhaji Wasiu Ayinde o nípa pé wọ́n ti ṣe ń ròyìn rẹ̀, àmọ́ mo kọ́ tiẹ̀ ní gẹ́gẹ́ bí ìṣesí rẹ̀ láwọn ìgbà díẹ̀ tọ́lọ́run ní kí èmi pẹ̀lú rẹ̀ kí n mọ̀ mọ àwọn nǹkan sí méjì nígboro Èkó. Kò jẹ́ kí lifestyle rẹ̀, mi ò kó jẹ, mi ò kó jẹ, mi ò kó lifestyle rẹ̀ jẹ pàápàá. But tó bá jẹ́ pé bí òdodo ọ̀rọ̀ tó bá délẹ̀ láti pé kí a sọ, ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. Ó lè bọ́ sí àpò ìbínú Àwọn àfáà ní tòótọ́, bọ́tà ò bá bíra wa léèrè wípé ṣé ní tòótọ́ ni wọ́n pè wọ́n lọ sóde tí gbogbo wọn lọ? Àgbékalẹ̀ ní ò dá o, àìfẹ̀lẹ̀ kébò sí lọ́rọ̀ rẹ̀. Ó ní ibi báyìí wà ńlẹ̀, ibi báyìí wà ńlẹ̀, tó yẹ pé àwọn gangan ni òkú yẹn kàn gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n á dé tí wọ́n á ganu síbi. Ó tọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká sọ pé bí owó sì wà lọ́wọ́ Wàsíù Àyìndé, wá fẹ́ dùn gbogbo àwọn àfáà tó wà lórí ìjókòó yẹn, wọ́n fẹ́ dùn wọ́n nínú. Wọ́n wá kó owó yẹn kalẹ̀ wípé àgbà mo gbà mú fún yín. Nínú ìbẹ̀rù Ọlọ́run Ọba, tó wáyé pé àwọn tán bá fún lówó yẹn láti pé kí wọ́n pín, tán bá ní nìkan pín lé wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní owó tí wọ́n bá fún ní ò ní ká owó ọkọ̀ tó fi wà níbẹ̀. Ẹni tó wá láti Ìbàdàn, ẹni tó tàtìkó tó ti lọ, ẹni tó sáré wá láti Badagry, bẹ́ẹ̀ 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 lọ, táwọn èèyàn sáré kálẹ̀ káàkiri pé àwọn fẹ́ wà níbi tí wọ́n ò pè wọ́n sí. Tó bá ní wọ́n ganu sí i, wọ́n fẹ́ máa dàbí nǹkan tuntun létí wa. Ó wá dàbí ẹni pé bóyá ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ kalẹ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé wọn ayé ò gbọ́ rí. But torí pé nígbà tó jẹ́ pé àwọn àfáà ní kinní yẹn, kì í ṣe pé gbogbo àfáà náà, àwọn tí wọn ò láyọ̀ ọkàn nínú àwọn àfáà, mi ò tiẹ̀ fẹ́ pè wọ́n láàfáà, torí pé tí èèyàn bá jẹ́ àfáà gidi, gbogbo ohun ẹ̀kọ́ yẹn gbọ́dọ̀ wà lára rẹ̀ tí ó fi já sí pé àà, ihun tí wọ́n bá pè mí sí, kò yẹ kí n lọ rí gbẹ́nu mi sí. Débi pé tí wọ́n bá tiẹ̀ gbé wọn kalẹ̀, gbogbo wọ́n ṣe ń fi wọn, wọ́n ṣe ń jẹran tó ń fà á mọ́ra wọn lẹ́nu kankan, tí wọ́n bá jẹ tán, tán bá dìde, sóyó wọn dalẹ́. Tó bá tiẹ̀ yó wọn dalẹ́, sóyó wọn di àárọ̀ ọjọ́ kejì. Wọ́n wá fún wọn lówó, àwọn tó wá fún lówó yẹn wá jẹ́ àwọn ẹni Ọlọ́run, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n wá ní wọ́n fẹ́ pín nípìn pé kínú kálukú ó dùn lọ sílé. Ẹ ò lè gba ₦25,000 each kúrò níbẹ̀ yẹn. Ẹni tó wá ná nǹkan bíi 15,000, 20,000 kó tó dọ́dọ̀ Wàsíù Àyìndé ńkọ́, ìpè káyé ọmọ òun. Bẹ́ẹ̀ òun ní ń sáré pé kí Wàsíù ọmọ, Wàsíù ọmọ, Ọlọ́run sì ṣetán láti pé kí Wàsíù ọmọ. Mi ò kín lẹ́yìn Wàsíù Àyìndé, I will never ever be his fan. Bóyin kẹsọ́ kẹsọ́ dé ebu kẹsọ́ dorin, ìyẹn kò kàn mí. But the truth of the matter ni pé àwọn tí ọ̀rọ̀ yẹn kàn, ẹ̀ka lè bá wọn wí. Irú rẹ̀ ṣẹlẹ̀ sáwa náà l'Ógbómọ̀ṣọ́ báyìí nísìn. Ọjọ́ títọ́ ní mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, tí kì í bá ṣe pé Ọlọ́run bá fi sùúrù sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílẹ̀. Yunusa dá wàhálà lẹ̀ lẹ́ni náà. Toliat ó dá wàhálà lẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èmi yìí wà nínú àwọn tó ń dí àwọn kan mú tí mò ń pariwo pé lágbájá kó ń bẹ, tàmọ́dún mọ́ ṣe báyìí, kíní mọ́ ṣe báyìí. Tẹ́ ẹ bá wo fídíò yìí tán, in tó ṣẹlẹ̀ ní Ansarudeen díẹ̀ táwọn díẹ̀ tán rọra record, àwọn tán rọra record ẹ̀ tán fi sórí platform wa, máa fi síbẹ̀ yẹn, ẹ wò ó. Ṣé jókòó àlàáfíà nìyẹn? Wọ́n ní wọn ò fẹ́ olóde. Àwọn Ansarudeen sọ pé àwọn ò fẹ́ anybody. Wọ́n tún sọ débi pé àti mọ́mù kínní àti mọ́mù kejì, ẹni tó bá wà lórí platform àwọn voice note àfi ránṣẹ́ pé àti mọ́mù kínní àti mọ́mù kejì fún àlàáfíà, àwọn ò fẹ́ ní kẹ́kẹ́ nìkan kan wá kán fi àwọn lẹ̀ pẹ̀lú Ansarudeen, àwọn káwọn ṣe nǹkan bá ń ṣe ṣe. Wọ́n block ẹni everywhere. Wọ́n torí rẹ̀ wọ́n pe àwọn ọlọ́pàá wa látàárọ̀. Àwọn olówó kan sì tún wá dìde, wọ́n sì tún wá ń force wọn débi pé wọ́n fi wọ́n sọ fún national headquarter fún àwọn Ansarudeen tí wọ́n bá wá gbé Ògbómọ̀ṣọ́ láti force pé Yunusa gbọ́dọ̀ wá síbẹ̀. Àwa curtain imam wípé ẹ má lọ nígbà wọn ti lè make announcement. Èmi personally mi ò débẹ̀. Àtòmí nínú wa aṣọ lórí platform wa, àlàáfíà la wá fún wa, a ò gbọ́dọ̀ lọ. Ariwo sọ níbẹ̀, kò ṣe bí ìjà, kò ṣe bí nǹkan kan nínú wọn, nínú àwọn national, nínú àwọn committee wọn ní Ansarudeen, àwọn tọ́jọ́ ṣàbòsí fúnra wọn wà ń bẹ o. Wọ́n pé ọ̀hún ní kọ́ gbọ́ pa kó ṣe kí ni, kó ṣe kí ni. Àbòsí náà lẹ́ ń ṣe, tẹ́ ń fara pamọ́, tẹ́ ń fi ń ṣàbòsí, tẹ́ fi ń dá wàhálà alẹ́ fún wa nígboro Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tó láyé tó lọ́run yóò bá wa mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Tírú nǹkan báyìí ọba tí mọ̀ ṣẹlẹ̀, a ó mọ̀ rò pé bóyá a wà pẹ̀lú àwọn ẹni Ọlọ́run ni. Àwa sì ti mọ̀ wípé àwa yìí mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wípé ẹni ibi ni yín. Ṣùgbọ́n ẹ ti padà wá ń fi ìwà yẹn fi hàn pé ẹ ò wá àlàáfíà fún wa nílùú pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Kódà tó bá àwọn ọmọ yẹn ọba sí l'Ógbómọ̀ṣọ́, ẹ bá gbé wọn sá ni, gbogbo ibi tó bá wà wọn ò ní ní àlàáfíà. Kí ló dé? Ẹ ṣe wá àlàáfíà fún wa nílùú Ògbómọ̀ṣọ́ báyìí náà. Kí lè ń jẹ lérè nínú pé à ń fagbára wá owó ọrọ̀ yẹn, agbára Lọ wọnú court kálẹ̀ káàkiri, ẹ kàn wá mọ, ẹ wà lọ rí cover pẹ̀lú Islam. You are all cults. A lot of you are cults. Ní táwọn ẹlòmíín lè sọ fún yín nù, èmi Zubairu Muhammed sọ fún yín, sọ fún yín pé cults ní ńlọrọ yín fi wọ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ bọ́ mọ̀wé ni yín, ẹ bọ́ kàwé ni yín, ẹ bọ́ ní mọ̀ ẹ̀sìn Islam náà ni yín. Kí ló burú jù lórí bí àwọn èèyàn méjì wọ́n ń jà, ẹ ò wá tí ìrẹni tó jẹ̀bi ẹ̀ tí ìrẹni tó jàre up till now? Subhanallah, ojú tí ń bẹ lára yín, wallahi tallahi. Tó bá jẹ́ pé báyìí ní Islam bá wà kó tó di pé irú àwa yìí pàdé Islam ni, ẹ̀yin yìí ò ní jẹ́ káwọn èèyàn lè rí Islam ṣe. That is it. Ẹ ṣe òfin káwọn kan mọ̀ wá pé àwọn méjèèjì ò gbọ́dọ̀ wá. Àwọn míì ní tí wọ́n lọ ṣe birikoto birikoto, ẹ pé láti national headquarter wọ́n ní kọ́ mọ́ bọ̀, ọ̀pá nìkan ní ògùn kékeré. So you now cause a problem there. Fídíò yẹn ẹ rí níparí díẹ̀ táwọn kankan rọra ṣù ojú kan bí 2-3 minutes lọ, kẹwò ránkọ àwùjọ táwọn kan ti ń bọ́ra rẹ̀ tó ti fẹ́ máa jà. Ansarudin, lórí Ansarudin náà ni, kì í sí pé à ń fi sọ̀rọ̀ àwàdà. I indict yín pé níbi meeting one year, that is a century anniversary, nígbà tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí wọ́n ti dá Ansarudin lẹ̀, níbi program yìí ni Alhaji Monsuru ti kígbe wípé òun ò gbé mi, òun ò gbé anímọ̀ṣàwọn, òun sì gbé ẹ̀wẹ̀. Ẹ̀ ń fẹ́ yín lẹ̀ ń pàtẹ́wọ́. Ṣé Islam náà nìyẹn lójú yín níbẹ̀ yín níbi tẹ́ ń pè sí century yín, century celebration yín ló ti ń sọ pé òun ó gbé mi, òun ó gbé anímọ̀ṣà, òun ó sì gbé wá sí ẹ̀wẹ̀? Ẹ̀ sì ń pàtẹ́wọ́ láàrin mùsùlùmí sí mùsùlùmí. Ìgbà tó padà wá gbé mi ọ̀gá sójú ọ̀padà tí gbogbo yín ní sí àwọn ọmọ rìn nígboro, àbí sánímọ̀ṣà ni ò rìn nígboro, àbí ẹ̀wẹ̀ ni wọn ò rí mọ́, àbí mi tí mò ń sọ̀rọ̀ ilẹ̀ rí bẹ́ẹ̀ wò mí nísìn. Mo ti tag ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ parọ́ mọ́ mi. Nísìn mo ti ta nínú lórí fídíò mi, mo ti tag Inspector General of Police, mo ti tag Governor Ọ̀yọ́ State, mo ti tag gbogbo governor all western state, South West, Rọ́bìtà, gbogbo South West, àwọn gbogbo wọn ni mo ti tag. Mo ti tag the presidency office of the mo sì tún tag àwọn DSS láti pé kí wọ́n máa gbọ́ nǹkan tí mò ń sọ, because this thing is fully planned almost 11 years ago. Máa ka orúkọ gbogbo àwọn tó plan kìíní yẹn fún yín. Every day, the more you make it stay, the more I'm getting more information about you people. Mo tún ṣe ìwádìí lábẹ́nu, mo tún discover bẹ́ẹ̀ ni pé láti nǹkan bí almost 11 years, nígbà tí ìmáàmù àná gan ti wà láyé, ìní àwọn kan ti gbé ọ̀rọ̀ Yunusa dìde tán fi ń lọ sílé àwọn ilé ayélujára tó wà ní Ìlọrin, tán fi ń sọ pé kí Yunusa ọ̀rọ̀ rí gba indigene form ní Ògbómọ̀ṣọ́ North. Ẹ bi wọ́n léèrè, ẹ̀yin gan fúnra ara yín tẹ́sán pé ń bá wa dá sọ̀rọ̀ kálẹ̀ káàkiri, ẹ jẹ́ kábìrà yín lé kábìrà yín. Ṣé Islam náà la rí la ò rí sẹ́tù látijọ́ yìí dísìn tí kò bá ní nǹkan mí nínú? Èkó, mọ́sálásí tó wà lẹ́kọ̀ọ́ tí wọ́n tì, àwọn Haúsá náà kírun níbẹ̀, mọ́sálásí Alájà Lágége. Mò ń kírun níbẹ̀ dáadáa, mo mọ̀ ṣe kúbúrá, mo mọ̀ lọ́ọ̀rẹ́ ṣe wọ́zífà, mo mọ̀ ṣe a lot of things mo mọ̀ ṣe níbẹ̀ yẹn nínú mọ́sálásí yẹn. To my own dismay, disagreement bẹ̀rẹ̀ sí máa wáyé. I saw it on the line nígbà wọ́n ti ti mọ́sálásí Alájà Lágége ibi láti fi settle àwọn ránkọ̀ tó wà nílẹ̀. A ní kí wọ́n ti mọ́sálásí for a week or 2 weeks láti settle nǹkan tó wà. Làwọn kan pariwo pé ọrọ̀ ajé mi o, ha, ọrọ̀ ajé mi o, tá bá ti mọ́sálásí báyìí, ha ha ha, tí wọ́n ń sọ níbi tó dé sọ táwọn èèyàn dẹ̀ wà níbẹ̀. Lórí bí yìí, lórí fóònù tó wà lọ́wọ́ mi yìí, voice note ibi tí Yunusa gbé ti sọ pé òun ti kó gbogbo ẹrù, òun ti fẹ́ kú Ológbòmọ̀ṣọ́, àtìyàwó àtọmọ lòun ti kó sínú mọ́tò, lòun ti fẹ́ kú nílùú. Tẹ́nìkan sọ fún pé kò gbọ́dọ̀ lọ, tó o bá lọ sọ fẹ́ dójú tì wá ni, tó o bá lọ fẹ́ dójú tì mí náà. Kìí ṣèmi nìkan ni mo gbọ́, prominent people ní Nàìjíríà wọ́n gbọ́, prominent people nínú ẹ̀sìn wọ́n gbọ́. Accidentally náà ni voice note yẹn fi fún mi. Ẹnìkan ló fún mi ní voice note yẹn lóru, ó dẹ̀ fi gbogbo tí ń jẹ́ téèyàn fi máa bẹ Ọlọ́run, ó fi bẹ mí pé kí n má jẹ́ kán mẹ́ni tó fún mi ní voice note yẹn, but anything bọ́n bá fẹ́ fi voice note yẹn ṣe, kí n fi ṣe. Àwọn tí wọ́n wà nínú voice note, gbogbo wọn ni mo ti pé, mo ti bi léèrè, gbogbo wọn náà confirm pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí ló dé tẹ́ fẹ́ dá wàhálà lẹ̀ fún wa l'Ógbómọ̀ṣọ́?
Lọ́ba níkà ní, lọ́ba níkà ní, ṣé kò tì í lójú? Àtolóògùn, àtàlágbára, àtolówó àti gbogbo rẹ̀ tẹ́ ẹ ṣe lórí the same lọ́ba níkà yìí ní sí kò move, kò move. Àtàwọn ọmọ tátẹ́ ń gbé kálẹ̀ káàkiri, kan bú mi, kan yẹ̀yẹ́ mi, kan ṣe gbogbo rẹ̀, kò move. Ẹ tún wá sínú family mi, kan lè bá disown mi, ẹ lọ lé rédíò, ẹ ṣe gbogbo, ẹ ṣe gbogbo, ẹ tún lọ́nu lé wa, ẹ tún lọ gbé bàbá mi jáde. What is all this? Is this Islam? Ojú ògbà yín tì ní. Tá a bá ṣe ayé tá a tó lọ rí ṣe ọ̀run, wàláì summa billahi lazi la ilaha illa huwa, kọ́lọ́ ọmọ ṣe ọ̀rọ̀ yín lọ́rọ̀ mùnáfíkì nìkan tó ju mùnáfíkì lọ yẹ kọ́lọ́ ọba. Wàláì, àṣetánì pọ́nbélé ní ẹ kì í ṣe mùsùlùmí. Kí ló lé débi pé a ní kíní yìí ò dá, ẹ jẹ́ ká kúrò mẹ́? Ok, irọ́ ni, òótọ́ ni. Let's put this thing on side, let's sit down and discuss this thing. Káwọ́ bí ti ṣe ń lọ nínú kíní tó wà lọ́wọ́ mi níbi tí mo sọ pé mo fẹ́ sọ the 10 reason, the 10 causes of the problem of Ògbómọ̀ṣọ́ imamship l'Ógbómọ̀ṣọ́. Every day bàbá ti fẹ́ ṣe kíní ẹ̀, event mi tó máa jáde, event mi tó please òdì kẹ́sì pé mo fẹ́ wá kíní ẹ̀ lọ sọ́dọ̀ ẹlòmíì. I have typed it, mo ti ṣe, èmi ni mo kọ́, and the reality nǹkan tí ń ṣẹlẹ̀ ni. You will be very surprised if I start calling names. This time around, I want to call names with all the people I tag. Bí mo ṣe fẹ́ mọ̀ pé orúkọ lágbájá ni làkàṣe, I thank God, mo ti sọ fún yín pé gbogbo àwọn tí mo fẹ́ tag, mo ti tag wọn lórí fídíò mi, máa ma tag wọn lórí gbogbo fídíò mi, torí nǹkan kan kọ́, torí pé kí gbogbo wọn kán lè bá mú mi, kán lè bá sọ pé ìwọ náà sì sọ̀rọ̀ nǹkan tó sọ yìí, àti pé kílẹ̀ rí tó rí lórí nǹkan tó sọ yìí. Ẹ̀ ń gbẹ̀mí àwọn èèyàn kálẹ̀ káàkiri, ẹ̀ ń dá wàhálà lẹ̀ káàkiri nínú ìgboro, wọ́n sì pàtẹ́wọ́ fún pé ẹni Ọlọ́run ni yín. It proof wà, proof ó wà, ó ti dọ́wọ́ mi. I have the proof with me tó sọ wípé ẹ̀ ń sáré wípé kẹ́ eradicate ìdílé kan, kí ìdílé yẹn kó mọ̀ sí mọ́ pàápàá. Ẹ fẹ́ eradicate wọn pátápátá, kí ìdílé yẹn wọ́n mọ̀ sí àwọn gan mọ̀. They dance to your tune at the beginning. Àfìgbà tẹ́ rí pé kíní yẹn ti crush inú ilé wọn ní ìsìn náà tó mọ̀ nígbà tí crush inú ilé wọn, just because you just want your own name to be there. What's all this nonsense? Ẹ̀yẹ̀yàn, àwọn ìdí 10 pàtàkì tó fa problem ta ní l'Ógbómọ̀ṣọ́ tí mo ti ń polówó fún wa, mi ò mẹ́nu kúrò ń bẹ̀, máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí rẹ̀. Àwọn by the time tó bá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí rẹ̀, máa fẹ́ kẹ́ lọ́mọ pé gbogbo àwọn tí mo tag pátápátá yẹn, pátápátá tí mo sọ fún pé mo tag yẹn, kò dìgbà tí mo máa ẹsẹ̀ sọ fún yín, ẹ ó rí níbẹ̀ pé mo tag wọn, torí confidence tí mo ní lórí nǹkan tí mo fẹ́ máa ṣe. Wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa. Àwọn ọmọ lẹ́yìn èṣù là ń bá ṣe l'Ógbómọ̀ṣọ́. Àwọn ọmọ lẹ́yìn èṣù lè pè láwọn aṣíwájú yín o. Ẹ máa jẹ́ǹjẹ́ òfò kálẹ̀ káàkiri, wọ́n ti ń bẹ̀yìn kálẹ̀ káàkiri nísìnyí pé oṣù Ramadan bọ̀, wọ́n ti mọ̀ pé nǹkan táwọn fi dè yín mọ́lẹ̀ náà tẹ́ bá ti di ó tó dọdún tí ń bọ̀ kẹ́ tó tún jẹ sàárà mi. Ọpọlọ yín àti dúkìá yín àti bẹ́ẹ̀ ṣe ga, gbogbo ilẹ̀ ni wọ́n ti jẹ dànù. Ẹ̀yin náà ní sẹ́yìn ní ṣíṣe owó mọ́ ní ìsẹ́ ti fọkàn palẹ̀ pé wọ́n ń gbé bọ̀ wá fún yín. Tó bá ti di Ramadan kó ẹ ò sì ní rí jẹ́di parí ọdún. Ẹni tán kó sẹ́nu mọ́fìtàlẹ́ nítan lọ́dún tó kọjá, ṣé wọn ò ti sín? Ṣé kò ti kú? Tí wọ́n kò lè lọ́wọ́ tí ń dùn gidigidigidi lórí mẹ́ṣíìnì nílé adún, sáwọn gánà padà sòkú ẹ̀ mọ́? Àbí ní tìgbà tí sẹ̀mọ́fìtà ti lù mọ́lẹ̀ tó ti kú tó fi dì sí ìta ló tún padà lọ sílé wọn mọ́? Ìgbé ara wọn ni àwa yìí la tún padà lọ rí ṣe sàrà nínú bàbá yìí. Yes, àjókòó alẹ́ sàlù àwa yìí tẹ́ ń pè léyìn burúkú yìí náà la tún padà lọ ṣe sàrà fún bàbá yìí. Tẹ́lẹ̀ tó tún jọmọ wọn míì tún kú, tá tún jókòó, tá tún ẹsẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ tún náwó nínú ilé yẹn láti fi ṣe sàrà fún wọn. Kì í ṣe pé apàgbó pé kẹ́yìn ọmọ ọjọ́. We thank God wípé àwọn ọmọ yín tẹ̀ ń rán kálẹ̀ káàkiri láti lọ́ máa dà lórí wọn wà lórí ìjókòó tá à ń fi ṣe tá à ń ṣe níjọ náà. We are ready to call names. Ẹ má wulẹ̀ máa forí pamọ́. Ọmọ àlè ní, ọmọ àlè, ọmọ àlè ní, ọ̀lẹ ní, àṣetánì ní. Ẹ ṣe ń tarí àwọn èèyàn jáde pé kán lọ rèé máa dà lúrú tó ẹ pé yìí ń fi forí pamọ́. Kí lẹ̀ ń forí pamọ́ fún? Kí lẹ̀ ń forí pamọ́ fún? Kí lẹ̀ ń bẹ̀bẹ̀ fún òde kálẹ̀ ganu sí, ganu sí, ganu sí, tẹ́ ń ganu sí gbogbo kí kálẹ̀ káàkiri?
Àtúnwá wà níbi, àtúnwá wà níbi, àtúnwá wà níbi táǹtí ṣe wòlímà. Yunusa tún wá dé bí tọ́ọ̀gì, ó sáré ní pẹ̀lú mọ́tò wúú ojú agbo, eku sì sókè pẹ̀lú àwọn ọlọ́kadà rẹ̀, wọ́n sì tẹ̀lé yìí, wọ́n sì da gbogbo bẹ̀rù for more than 45 minutes. Ń wò ráwọn èèyàn mú lára balẹ̀ bíbẹ̀ yẹn ṣe dàrú. Bẹ́ẹ̀ ni, wàláhi, I thank God for his life, torí pé bí ṣe ń rìn bọ̀, àwa ń bẹ àwọn èèyàn, bí ṣe ń rìn bọ̀ tí ń kí àwọn èèyàn bọ̀. I thank God nígbà tó ti kórí, tó ti kú orí canopy méjì tí ó fi kan tọ̀dọ̀ tiwa ló gba ẹ̀gbẹ́ kejì. Wàláhi tàláhi, wọ́n bíjà kó wá síbi canopy wa, torí yóò mọ̀ pé ń ganu sí i, torí mò ń hó lọ́wọ́ nígbà náà ni. Tó bá ganu wá síbẹ̀ yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn rẹ̀, àwọn fake ọlọ́pàá tẹ̀ ń gbé kálẹ̀ káàkiri, they are all fake. Ìjọ tí wọ́n bá gbé gbogbo àwọn ọlọ́pàá tẹ́rí tẹ́ ń lo tẹ́ ń lo tẹ́ ń lo lẹ́yìn wọn, wàláhì, ẹ mọ̀ pé Zubairu Muhammed Taofik kò target gbogbo wọn. Mi ò ní pa wọn, ṣùgbọ́n gbogbo wọn náà sọ̀bọ̀ lọ́rùn wọn, torí ẹni tó assign wọn láti máa ṣe irú iṣẹ́ burúkú báyìí nínú ìlú fún wa, kó máa fi threaten life àwọn èèyàn. Àmọ́ àwọn tí wọ́n máa ń rán sọ́ọ́sì àwọn ọlọ́pàá lọ́rùn, àmọ́ wọn. Tó bá jẹ́ wípé ọlọ́pàá náà ní fún wọn, we will want the police to sit them down to confirm it, ṣé ó real àbí kò real. We want to confirm this pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí ní Ansarudeen. The family of the people tó ti pọ́n fi ṣe wọ́n tó jẹ́ imam, wọ́n ní àwọn ò fẹ́ rí Yunusa níbi táwọn ti fẹ́ jẹ́ imam. Imam Habibullah, kọ́mọ́dà bẹ̀rẹ̀ pé àwọn da problem kalẹ̀. Ẹ̀dá kan yìí gan náà, ẹ̀ ṣe sùúrù, ẹ̀ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi ṣe kíní sódà ẹ̀ méjèèjì òní wa. Àwọn sì lọ sí police station láti fi ká àwọn lọ rí report fún àwọn monitoring unit ní pé àwọn ẹni báyìí báyìí báyìí, àwọn sórí náà kan block ibi tí wọ́n bá fẹ́ block. Àwọn èèyàn wa ń bẹ náà, kì í sọ àwọn èèyàn wa náà ni, àwọn èèyàn wa náà kọ́, but àwọn ará Ansarudeen member àti tó jẹ́ pé member Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ní tí wọ́n lò wọ́n láti mú Ansarudeen pé ẹ block ibi, kò sẹ́ni kankan tó wùlé tún gbé mọ́tò kankan wọlé mọ́. Àwọn kan wá ń lo power, wọn lo agbára wọn pé by all means, àfi kọ́ máa lọ bí ṣíṣe. Kí lẹ̀ ń fi bí ṣíṣe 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 pẹ̀lú àwọn èèyàn? Kí lẹ̀ ń fi ń ṣe tẹ́ ń fi tọrọ ṣíṣe kálẹ̀ káàkiri pé ó gbọ́dọ̀ lọ síbi ṣíṣe kan? Kí lẹ̀ ń fi ṣe? Ó wá fọ́ọ̀sì wúwú, ó wá darí wọlé níbẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tí Ansarudeen pé Ansarudeen ti dàrú níbi tó wà yẹn, tó ń pè wá wípé Yunusa ti wá bí ó ti dàbí rú o. Ń ṣẹ̀ṣẹ̀ ń sọ̀yún lọ́wọ́ lóde yìí, wọ́n á gbé mẹ́ṣin, wọ́n á ṣe bí àwọn dispatch rider wúwúwú ní fìdí ìdí, wọ́n á dá ikú lẹ̀ níbi táwọn ti ń ṣe. Ṣé ọmọ rẹ nìyẹn? Ṣe tán pè ní ìmáàmù nìyẹn? Ẹ̀yin bàbá wa ìmáàmù Ọ̀fà àti gbogbo ẹ̀yin bàbá wa Ṣàánú Ṣéwù àti bàbá wa bàyà àfà ńlá àti gbogbo àwọn bàbá Mudiru Markaz àti gbogbo ẹ̀yin àgbààgbààgbààgbà àfàtẹ́ wà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ṣé bí wọ́n ṣe ń ṣe ìmáàmù nìyí? Àwọn olóṣèlú gun ò ṣe báyìí. Buhari ò torí pé òun ní DSS officials tó ń tẹ̀lé òun kálẹ̀ káàkiri kó wá pè lọ sóde, kó wá débẹ̀, kó sì yíì, kó dààmú gbogbo àwọn èèyàn, kó kó àyà àwọn èèyàn lókè. Ó tẹ́ bá rí great tí àwọn arákùnrin tó fi tí wọ́n fi mọ́tò rẹ̀ sáré wọ ojú agbo, tí wọ́n pariwo tẹ̀lé ṣéwù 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 ṣéwù. Ẹ dákun torí Ọlọ́run, is it by force? Ìbẹ̀rù àti porúkọ anybody o, but ó dìgbà tí subject, topic of the matter, that is the subject of the moment, tó bá ti dé, tí mo bá ti ń ka statement, tó subject bá ti dé bí orúkọ yẹn, máa pé pé lágbájá báyìí ó wà involve. Bó lẹ́sẹ̀ lè máa fọ́ fáwọn kan lówó níta pé kánà rè máa dá wàhálà lẹ́ nígboro, tẹ́wàá máa forí pamọ́. Ẹ wá rò pé lálàáfíà, ẹ wò lè lálàáfíà wà láì wò lè la, ọkàn yóò ní balẹ̀. Kò sírú oògùn tẹ́lẹ̀ lọ ẹ̀ nígbádùn, kò sírú rí tẹ́ kú tọ́lọ́run lè gbà, kò sírú sàrà tẹ́lẹ̀ ṣe tọ́lọ́run lè gbà sàrà tó lè gbà sàrà náà. Ẹ wọ́n ẹ jẹ́ ká watch out. Àwọn ìdí 10 tó cause problem nílùú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé màá kọ́kọ́ pe àwọn orúkọ kan jáde fún yín ni. Màá pe orúkọ yẹn pé lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé farabalẹ̀, kẹ́ ẹ máa retí ibi tí orúkọ yóò ti máa jáde nínú statement 10 yẹn.
Nínú àwọn nǹkan 10 tó tẹ̀ dálẹ̀ tí ẹ mọ́ gbogbo àwọn tẹ́ rò pé àwọn ni wọ́n ń ṣàmójútó ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ rò pé kò sí nǹkan kan lọ́rùn wọn, gbogbo wọn lẹ́ẹ̀mọ́ tó wà lọ́rùn wọn. Àwọn tó ń parọ́ tẹ̀lé àwọn jẹ́ kálẹ̀ káàkiri. Àwọn kan ò fẹ́ kí wàhálà tọ̀rọ̀ ìmáàmù yìí, wọn ò fẹ́ kọ́rọ̀ yọ parẹ́ kọ́ parí, torí pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń jẹ, wọn ò sì fẹ́ fojú hàn, wọn ò fẹ́ kó parí torí pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń jẹ. But àwọn ò feel pé àwọn lè short náà, torí pé shortage yìí ti wà lọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé Ọlọ́run tẹ́wọ́ gbà nǹkan tẹ́ ń gbà. Wàláhí tàláhí sọ́mọ́ ibi láìlẹ̀ sí láìláì àti wọ́n bẹ̀rẹ̀ sí máa pe orúkọ, máa pe orúkọ, mo dúró ti orúkọ yẹn ni mo bá dẹ̀ sọ pé nǹkan báyìí ni mo sọ nípa onítọ̀hún. Ó kúkú ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà ń gbéra wa kálẹ̀ káàkiri ọ̀nà Scott lọ́ọ̀rẹ́ pè mí lẹ́jọ́, màá wá mú àwọn ẹ̀rí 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 tèmi náà lọ sí court pẹ̀lú rẹ̀. Mo sì túmọ̀ pé kì í ṣe pé nílùú ibòmí ni màá ti wá, nílùú Ògbómọ̀ṣọ́ náà ni màá ti wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní voice note, tẹ́ ẹ ní fídíò, tẹ́ ẹ ní kẹ̀kẹ́ tẹ́ ẹ ń ká pamọ́, ẹ mọ̀ wulẹ̀ gbé fún Taofeek mọ́, kò ní ìdí ẹ̀. Tí wọ́n bá pe orúkọ yín jáde fúnra ara yẹn mọ́, tó bá wù kẹ́ lọ rèé delete ẹ̀, ayé ti gbọ́ níbi kan níbi tẹ́ gbé ti play rẹ̀ fáwọn ẹlòmíì tẹ́ gbé ti gbọ́. Wípé torí pé káwọn èèyàn má bàa wo, kọ́ má bàa wo, kọ́ má bàa wo program yìí mọ́, ẹ má mọ̀ wo lọ́ba níkà mọ́, ẹ má wo mọ́, kí ni ṣe mọ̀ fi yín pawó ni, ẹ má mọ̀ dá lóhùn lọ́ba níkà mọ̀ bọ́ sórí YouTube mọ̀ nǹkan fi yín pawó ni. Ṣé tí mò ń sọ sí rọ ni? No, ṣé nǹkan tí mò ń sọ irọ́ ni tẹ́ fi ń sọ pé lọ́ba níkà fi yín pawó ni? Èèlò náà fi pa, èèlò ni wọ́n fi ń pa yín gan fúnra ara yín tó yẹ pé ẹ̀ ò lè jókòó kẹtàn dátà kẹfì lè wò, àbí tẹ́ bá lọ ẹ bá lọ bí tẹ́ bá gbé ti ní orúkọ rẹ̀ tí ti ní wifi lẹ́gbẹ́ lẹ́ connect pẹ̀lú wọn, tẹ́ ẹ̀ máa wo tẹ́ fẹ́ máa wo, tẹ́ wàá máa dé láàrin, tẹ́ máa bùkà, tẹ́ máa sọ pé nǹkan kan ní. Ẹ̀yin tẹ́ deform informationally tó pé ẹ ò mọ nǹkan kan ọ̀pọ̀lọpọ̀ nínú nǹkan tí ń lọ ní current affairs, àbí tẹ́ ká máa purọ́ fáwọn èèyàn kan máa kó kálẹ̀ káàkiri tó wọn tẹ̀lé yín kálẹ̀ káàkiri. Gbogbo yín ni màá korúkọ yín. Ẹ ti balẹ̀ jẹ́ láti lẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti rí túnṣe, ẹ tún wá délẹ̀ bí iṣẹ́ tún wá incorporate pẹ̀lú nǹkan tí ń lọ ní iṣẹ́ tún wá ń bà á jẹ́ lábẹ́nú. Ẹ̀yin lè sì dá kíní irú láti lẹ̀ wá tẹ́lẹ̀, ẹ̀yin lè dàrú láti lẹ̀ wá, ẹ̀yin lè dàrú láti lẹ̀ wá, ẹ̀yin náà lẹ̀ wá ń gba owó ní ìsìn. Ṣé mo ní kẹ́ fún mi lówó nínú rẹ̀ ni? Amóbi ni Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ṣe mo ti sọ fún yín pé kódà tẹ́ bá pàdé wa lóde, ẹ má sọ pé owó sàrà ni. A ò need it, we don't need it, we are not meant for that. We are to spend, we are to spend. Ẹni tó bá mọ Zubairu Muhammed Taofeek dáadáa, wàláì mi ò mọ ìlà tó wọ́kọ̀. I don't when it comes to spending, torí mo value kí n máa ná, mo mọ what it takes láti pé kéèyàn ná. Ànábì lọ sọ pé òkè òkè lọ́wọ́ afúnni gbé. So wáyé tí wọ́n fi máa retí nonsense owó tó ń fún owó sàrà tẹ́lẹ̀ ẹlòmí, Ọlọ́run bá mi kókó lọ bá mi kó àrùn lọ bá mi kókè tó kò lè lọ́wọ́, ẹ̀ tó máa kọ́ tiẹ̀ sápò ara ẹ̀ tó máa fi ara ẹ̀ fi jẹra yín. Ẹ wá nítorí rẹ̀ máa fẹ́ fi cause problem pé kí lu ọmọ ṣètù tọ́ba tí wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́mọ̀ gba wájú ẹ mọ̀tẹ́ lọ́ba ní kàyẹn kíní kan kíní kan, ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Ẹbẹ̀ lẹ ní ìtàn lẹ́nu ni ẹ wá sọ ìtàn fáyé kábà kábà yín bọ̀ gbogbo bẹ́ẹ̀ sọ fọ́ọ̀sì ara yín kí wọ́n sọ pé you are relevant nílùú. Ìlú tí mọ̀ pé ẹ ò wà relevant. Ẹ̀yin tẹ́ ń pera yín lọ́lá, tẹ́ ń pera yín lólówó, ẹ ò nípò nínú ẹ̀sìn, ẹ ò nípò nílùú, ẹ ò ní nǹkan kan. Ẹ ń fagbára ṣe gbogbo ẹ tó fẹ́ fi ṣe òṣèlú, ẹ ò lè rọ́nà lọ. Ẹ̀mí yín ò tiẹ̀ gbé dípò pé sọ pé yín náà fẹ́ gbà kò tí gbogbo ẹni tẹ́ bá sì gbé jáde ní ó lose. That's the truth of the matter. Àwọn nǹkan 10 tó cause problem nílùú Ògbómọ̀ṣọ́, believe you me sincerely, ó wide, ó wide, torí pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí mọ sọ fún yín, màá sọ fún yín bọ́n ṣe ṣẹlẹ̀ sí mọ plan against Ògbómọ̀ṣọ́ 11 years ago, almost 11 years ago. Kódà àwọn ará Ìwó ọmọ nǹkan kan, wọ́n rent àwọn ará Ìwó láti wá join tó wà lẹ́nu. Àwọn ará ìlú wa fẹ́ hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́ láti lù wọ́n fún ìjọ títí wọn. Gbogbo àwọn bàbá tó kù yìí ti ń jẹ́ Àjàlá, wọn ò mọ anything. Wọ́n kàn fẹ́ lù wọn láti fi hijack nǹkan tó fẹ́ ṣe ni. Àwọn gan fúnra ara wọn, wọ́n ti lọ rèé bá wọn tọ̀hún láti pé wọ́n fi strengthen wọn láti kàn fi continue nǹkan tí wọ́n ń ṣe. Kì í ṣe pé bóyá wọ́n believe nínú set wọn tí kálukú ń kó kálẹ̀ káàkiri. They don't believe in it. They don't believe in themselves. Kì í ṣe pé wọ́n gbára wọn gbọ́. I don't want you to, I am not praying and I'm not begging that you should trust what I'm saying.
Ṣùgbọ́n gbogbo tí mò ń sọ nípa wọn, tí mo bá fi ń bà wọ́n jẹ́ ni gbogbo tí ń jẹ́ àpapọ̀ ìbàjẹ́ kọ́ mọ́ bá mi, àrọ́mọdọ́mọ mi kan bá pàdé bó tí kì í bá ṣe kí mo bá fi ṣèbàjẹ́ fún wọn ní láìpẹ́ láì jìnnà, Ọlọ́run bá yóò bá mi tú àṣírí wọn. Gbogbo tó lọ́ máa fi tú àṣírí ẹ̀dá tí ó fi bọ́ wọn lẹ̀ ní hòhò, Ọlọ́run yóò bọ́ wọn lẹ̀ hòhò lórí rẹ̀. Ẹ wá sọ gbogbo Ògbómọ̀ṣọ́ dẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹ̀yin nìkan lẹ mọṣẹ́, ẹ̀yin nìkan lẹ sáfẹ́ kán mọ̀. Gbogbo àwọn olówó ìlú ti lọ, àwọn aláàánú lọ, aláàánú ìlú ti lọ. Ẹ wá fẹ́ pẹ́ àtọ̀tún àtòsí kán mọ̀ gbúrò anybody mọ́. Wọ́n sì ní gbúrò yín mọ́. Gbogbo sórí tó bá kúta yẹ ọba máa sọ wà láìtàlá èyí tó mọ̀ fi lẹ̀kọ̀ mọ́ ẹ, wọ́n mọ̀ fi lẹ̀kọ̀ fáwọn ìran yín lókùn tí wọ́n mọ̀ jáde láti ẹnu àwọn èèyàn. I am going to tell this story. Gbogbo story tẹ́tọ́ rẹ̀ pé tẹ́tọ́ rẹ̀ tẹ́ fi gbé mi ẹ tí mo sọ pẹ̀lú Flip TV tẹ́tọ́ rẹ̀ gbé mi gbà. I am now ready to come out and say the story. He who have the ears should listen. He who have the eyes should watch me. Go to my comment box, abuse me, do anything. It will not change me. I must tell the whole world the story. And I must call names. By the time I want to call names, I am going to tag all these people that I say I'm going to tag. Let them know it like pé à ń fẹ́ justice fún Ògbómọ̀ṣọ́ ni. A call for justice on Ògbómọ̀ṣọ́ land. Some idiots look at ọ̀rọ̀ ayélujára ọlọ́lọ́mọ tó bá rẹ̀. Who told you I'm doing it for money from anybody of them? Who told you? Ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ayélujára ló yẹ kí n ta bẹ́ẹ̀ ni tí mo ta ẹ bí léèrè pé sí mo bó wọn over what? Bẹ́ẹ̀ wá lọ bá wa sọ̀rọ̀ báyìí. Àmọ́ sọ pé bẹ́ẹ̀ nìkan ló sponsor ẹ pé wá lọ rí sọ̀rọ̀ báyìí, wá lọ rí sí kíní báyìí. I thank Almighty Allah. Me, I appreciate those who willingly from their own mind and say, "Hello, Zubair Mohammed Taofeek, how are you doing? Thank you very much for what you are doing. Please let me have your account number." And they give without me even asking. We are human. I appreciate you all, even if you said I should not call your names. I've not been doing it. Just call me. Ah, Baba, gbogbo tẹ́ ń ṣe yìí, àrọ́mọdọ́mọ yóò ṣe báyìí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí, àmín, àmín, àmín. Please send me your account number, your account details. Let me send you for something for your data. Is that a crime? Ah, tó lórí burúkú ọmọ tẹ́ ń gbé káàkiri tán bá lọ rí gbé mọ́tò fún lórí pé ó fi ń dà lóru ní ìsìn eléyìí is a crime. Ó mọṣẹ́ ṣe nìyẹn. Èmi sọ̀rọ̀ ní ìsẹ́ nìkan pè mí ní ìsọ fún mi ní nǹkan ní ìsìn ó ti dìbínú. Ní tí wọ́n ń bí yín nínú. Àwọn míì gan náà tán pé wọ́n sọ̀rọ̀ Olúwa rẹ̀ láburú ní ìsìn pé kò ṣe kéṣe níbi ọ̀rọ̀ náà làwọn náà ti sọ pé ti lẹ́bùn tán ti fún wọn pé gbélé ìgbélé. Pé Zubair Muhammed Taofeek ti lè sọ̀rọ̀ jù ẹ sọ pé kó má sọ̀rọ̀ lórí YouTube, nǹkan fi yín pawó ni. Lórí kíni? Ti ilé tí mo gbé kalẹ̀ lórí rẹ̀, àbí ti mọ́tò tí mo gbé kalẹ̀, àbí ti owó tí mo fi sanwó sukú àwọn ọmọ mi, àbí mo fi live a life mi, àbí ni mo fi change àwọn ways mi? You don't know Zubair Muhammed Taofeek. Content, ẹ̀wò contentment yẹn wà fún mi. Mo gbà fọlọ́run lọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run ò dẹ̀ tó àṣírí mi rí. Ìní tí mo fi jẹ́ ìjayà fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ mate mi, because they don't know how I survive. Ntẹ́gbẹ́ mi bá ṣe, Ọlọ́run tí ì pé kí n bọ́ sẹ́yìn rí, because I believe in the oneness of Almighty Allah and I stand by it. Watch your back. Kẹ́ ẹ lè bá a mọ́rú eré tẹ́ fẹ́ sá, mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ rẹ̀ team up. Kí n tó bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni máa pe orúkọ gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Lágbájá, ẹ take note. Làkàṣègbè, take note. Tàmọ̀dò, take note. Kí ni kẹtẹ máa kọ orúkọ gbogbo yín, máa gbé jáde báyìí, máa kà jáde fún yín. Mo bá wá kà jáde fún yín, máa gbé lórí àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ bá ní ẹni tí Ọlọ́run bá ti ní kí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ọ̀rọ̀ rẹ̀ tí mo bá ti wá sọ, máa wá tì kẹ̀ pé ntọ́ kan lágbájá nìyí tí mo fún lórí báyìí, ńlórúkọ rẹ̀ tí mo lọ́wọ́ à ń bẹ̀, ntọ́ kan làkàṣègbè ní màá kọ́kọ́ dárúkọ yín lọ síwájú, torí pé kẹ́ ẹ lè bá a tún mọ́lé olóògùn tẹ́ ẹ fẹ́ sáré lọ, torí kẹ́ ẹ tún lè bá a mọ́lé àwọn aláàfáà tẹ́ kó jọ, torí kẹ́ ẹ lè bá a mọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fáwọn ọlọ́pàá. Ọkùnrin yìí ti sọ pé òun fẹ́ gborúkọ wa jáde o, ẹ dákun, ẹ bá wa tì mọ́lé kọ́ mọ́ sọ̀rọ̀ mọ́ o. Freedom of speech is there. Èyí tí wọ́n bá wá sọ tó bá defame me with defamation of character, you can pick me up. And you can't even do that, you go to your lawyer. Yóò kọ fún mi ni màá lọ defend ara mi. Tó bá ṣiṣẹ́, we go to the court. Gbogbo èyí tẹ́lẹ̀ lọ rí ṣe mini kidnap ni, semi kidnap ni, ẹ̀ tí mọ̀. Ó dìgbà tẹ́jọ́ yẹn bá rìn jìnnà kẹ́ tó mọ̀ pé wá kidnap mi, kẹ́ tó mọ̀ pé padà jìyà ẹni tó lọ kidnap yẹn. Torí ẹ wá fìbọn gbé mi nítorí ọ̀rọ̀ ẹnu. Ẹ káwọn kan di wọ́n di ìbọn wá kàkàkàkàkà, wọ́n tún fídíò mi, wọ́n tún gbé mi sí ọ̀run ẹ̀, wọ́n tún lọ defame mi.
Above, beyond what I've done to you, lórí pé mo sọ pé lágbájá wọ́n ṣe lágbájá, wọ́n tí wọ́n ṣe yẹ ọ̀dà kí ni kò ń ṣe. That is all. Ẹni kan defame kan bá gbogbo family ní ìlú jẹ́ èyí tẹ́ tún ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ti ẹ̀ mọ̀ pé inú tún bẹ nínú rẹ̀. Even if you hide under the soil, it shows. Ó involve ẹ̀jẹ̀ yín, ó involve ẹ̀jẹ̀ yín, ó involve ẹ̀jẹ̀ mi. And mo lè sọ kíní kan fún yín, and I really mean it. Ẹ̀dọ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn nísìn, láti lè gbádùn ẹ̀dọ̀ yẹn, òróǹro tó wà bẹ̀, máa gé ẹ̀dọ̀ mọ́. Torí mo sọ kíní kan fún yín, tí ẹ ò bá bẹ̀rù Ọlọ́run, tí ẹ ò bá tijú Ọlọ́run, tí ẹ bá páyọ̀ Ọlọ́run láti lè díjú lùmí ní òwúlùtù, wàláì, èmi Zubairu Muhammed Taofeek ó la ojú báyìí, máa la irin mọ́ yín lórí. Anybody tó wà involved lórí ọ̀rọ̀ mi, tó wà lórí track ọ̀rọ̀ mi, wàláì tàláì, mi ò forgive yín. Ó dìgbà tí wọ́n bá sọ fáyé, táyé bá sọ pé n tẹ́ ṣe dá, forgiving. Tá bá ní kò dá, máa fà yín lọ́nà lọ́wọ́. But mo fẹ́ sọ kínú mi yìí kò lè bá fúyẹ́. Ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ máa ṣe lọ. Ọlọ́run bá kò ní pín yín nípa gbogbo ntọ́lọ́run bá máa fi san àwọn ẹ̀dá lẹ́san lórí bẹ́ẹ̀ ti ṣe ṣe. Ọlọ́run bá yọ máa san yín lẹ́san. Gbogbo aláàánú mi, Ọlọ́run kò ní jẹ́ kánú kọ́ wọn yín. Gbogbo olórí mi, Ọlọ́run kò ní jẹ́ kó rí kọ́ wọn yín. Gbogbo ẹni tí ń fẹ́ mi fún dáadáa, Ọlọ́run bá yọ fẹ́ yín fún dáadáa. Gbogbo ẹni tí máa ń fẹ́ mi fún aburú, gbogbo tí ń fẹ́ fún mi náà, Ọlọ́run bó ṣe fún. Ìpè kọ́, the 10 good reasons tó Ògbómọ̀ṣọ́ fi wà bó ti ṣe wà yìí. We want justice for Ògbómọ̀ṣọ́ land, justice for Ògbómọ̀ṣọ́ land, justice for Ògbómọ̀ṣọ́ land. If next you are going to see my video, is going to start talking immediately on the 10 reasons, the 10 causes of the problem in Ògbómọ̀ṣọ́ land. Àwọn ta ló ti jọba? I know, sorry, yes. Àwọn ta ló ti jẹ ìmáàmù? Abẹ́ta ni wọ́n ti jẹ? Bóun náà ṣe jẹ? Báwo ni wọ́n ṣe lò? Àwọn ìdílé wo ló ti kọ́kọ́ jẹ? Ìdílé wo ló tẹ̀lé? Ìdílé wo la gbúrò wọn mọ́? Kí ni ò já gbúrò wọn mọ́? Àwọn ilé wo ni wọ́n ń forúkọ ìdílé mọ́ fi ṣayé ní ìsìn tí wọ́n fi fẹ́ kórúkọ wọn o? Ẹ ó padà gbọ́, ẹ ó fi mọ̀ wípé nǹkan tó wà is beyond what you people are seeing, is beyond nǹkan tó pọ̀lọpọ̀ nínú yín tẹ̀ ń dá sí. Wàláì, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá tẹ̀lé, tẹ́ ẹ bá béèrè lórí rẹ̀, tó bá jẹ́ pé orí bẹ́ẹ̀, wàláì tàláì sọ́nà ìlà omi nínú yóò sun ẹkún, torí pé yóò ti sun ẹkún wípé òun ti lọ rèé sa ìsàkúsà lé mi lórí, òun ti lè sọ̀sọ́kùsọ lé mi lórí, òun sì ti bà mí jẹ́ níbi tí òbí ti dà. Àmọ́ kí ni ó ṣẹlẹ̀? Orí ara rẹ̀ ní ó fi gbé, torí pé ẹ ti ṣe di. Mo sì fẹ́ kọ́ lọ́wọ́ àkọ́bá yín dá padà fún yín. Mi ò fẹ́ kó pọ̀ jù, mi ò fẹ́ kó kéré. Ṣẹ̀gbẹ́ mo ti ṣe sọ́bọ̀ nísìn, mi ò tí ì sọ̀rọ̀ nípa bóòlù ọ̀rọ̀ ìlú àárín yín pẹ̀lú ọba ti ṣe jẹ́. No, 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 no. Ọ̀rọ̀ yẹn ní ó bí bóò ló ṣe kan Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta, báwo ló ṣe kàn wọ́n. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tí ẹ ti bẹ̀rẹ̀ sí máa gbé kalẹ̀ ní over 10 years, ẹ̀rí wà nílẹ̀. Àwọn tẹ́lẹ̀jọ bẹ̀rẹ̀ rẹ̀ náà sì tún wáyé, wọ́n ti testify rẹ̀, tẹ́lẹ̀jọ plan rẹ̀ padà kalẹ̀ látìgbà tí bàbá ìmáàmù àná tó ti wà láyé, bàbá ìmáàmù Ọ̀fà. Mo sọ fún yín pé one of the good reasons tẹ́yìn ọmọ tó fa ìbínú yín pẹ̀lú Yunusa kò ju wípé ẹ ti rí náà rí, ẹ rí ní ó tán ṣe sàrà àjọ kẹjọ bàbá. Tí ẹ ò bá rí as a person, Ọlọ́run ti fi òye rẹ̀ hàn yín, ó ti ṣí gàgà ọ̀rọ̀ rẹ̀, ó ti fi hàn yín díẹ̀ báyìí. Ẹ wá ń kìlọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n wọ àlìkípa tán fò kálẹ̀ káàkiri pé kí ni ń dùn mọ́ yín nínú ìmáàmù ló yín kú, ẹ wá kó sínú aṣọ, ẹ wá ń jó kálẹ̀ káàkiri, ẹ wá ń lọ, ẹ wá ń bọ̀, ẹ tí ìmẹ́ni tí wọ́n tẹ tí ó sùpò yín ni. Ọ̀rọ̀ yẹn, Yunusa wà lórí ìjókòó tẹ́ fi sọ o. Ọ̀rọ̀ yẹn ó hit ẹ. Ẹ lọ rí béèrè gbogbo ọ̀rọ̀ yẹn náà ti gbé kúrò nílẹ̀. That is why tó ń sọ pé òun fẹ́ fún ilé sí ọ̀rọ̀ níjọ́ tí wọ́n invite yín wá sọ́dọ̀ àwọn àyímà. Ibẹ̀ lẹ́yìn pẹ̀lú rẹ̀ bí ti bẹ̀rẹ̀ o. Wọn ò rí bí wọ́n tó fẹ́ ṣe mọ́ náà ló jẹ́ kó tó padà sọ́dọ̀ yẹn pé wọ́n fẹ́ fi ní soft landing. Màá ní time, màá dedicate time fún ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú Yunusa àti àwọn alábàáṣe yín tẹ́ fẹ́ mọ́ bá ṣe tó lè bá àárín yín pẹ̀lú Ògbómọ̀ṣọ́ àti àwọn ẹlòmíì jẹ́ tó lè bàjẹ́, torí pé ọ̀rọ̀ rẹ̀ ti bàárín wọn pẹ̀lú àwọn alájọṣe wọn jẹ́. Mi ò dẹ̀ ní fẹ́ kó affect tí yín religiously. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ kẹ́ni kankan kó bá yín lórúkọ jẹ́. I'm coming.
Mi ò tí ì dé. Pẹ̀lú gọ́rọ̀ next video tẹ́ bá rí, a ó bẹ̀rẹ̀ lórí bó ló ṣe bẹ̀rẹ̀, ilé wo lọ́ba àkọ́kọ́, ilé wo ni ìmáàmù àkọ́kọ́, ìmáàmù ẹ̀kejì, ìdílé ìmáàmù kejì yẹn ṣe parẹ́ tá a gbọ́ mọ́, sí wọ́n ti kú ni, sí wọn sí l'Ógbómọ̀ṣọ́ mọ́, sí wọn sí láyé mọ́, kí ló fà tá a fi rí wọn mọ́? Àwọn tí wọ́n ń jẹ́ lọ yìí, níbo ni wọ́n ti rí he tán fi di pé wọ́n jẹ́ ìmáàmù lé wọn, tán fi mọ́ pé lé wọn nílé ìmáàmù àkọ́kọ́, wọ́n mọ̀ pé lé wọn ní pé kódà bí ìgbà tó yẹ pé àwọn náà tiẹ̀ l'Ògbómọ̀ṣọ́ ni, àwọn ni ìmáàmù àkọ́kọ́, àwọn ni kíníkà àkọ́kọ́, gbogbo nǹkan àwọn àkọ́kọ́, àwọn náà kọ́kọ́ lẹ́kọ̀ọ́ mọ́ba, àwọn náà sọ kò sẹ́yìn kankan no bí sí, kò tí ì sí ìtàn kankan tó sọ pé ní ìdílé kan bẹ tó lẹ́kọ̀ọ́ mọ́ba Ògbómọ̀ṣọ́, ìdílé wọn náà ni. Kò tí ì sẹ́ni tó yẹ sọ pé ó ti dínà pé kí kábíyèsí ọmọ kọjá, ìdílé wọn náà ni. Kò tí ì sẹ́ni kan tó ti dá wàhálà lẹ́ irú ìta níta fèsì lọ́wọ́ nísìn, àwọn náà ni. Ẹ ó gbọ́ àwọn náà tí mo wẹ gbàgbé ẹ mọ́ pé ń sá ẹ̀rí kò lè sọ̀rọ̀ ń bọ̀, máa pé orúkọ jáde torí evidence wà, ọ̀rọ̀ ẹnu kálukú ni màá fi mọ́ ṣe evidence lè lórí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa.